Ògo ni forúkọ bàbá mi. Mo ní ìyìn ọlá. Ògo ni forúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Ẹgbẹ̀rún ahọ́n kò tó ṣe ọ́ lọ́ba. Ẹgbẹ̀rún ahọ́n kò tó ṣe dàńṣákì forúkọ rẹ. Ayérayé Ọlọ́run nínú àwọn ọ̀run. Mo ní ìyìn ọlá o. Ògo ni forúkọ bàbá mi. Àtòbàjáyé, àdàgbàmọ́ tẹ̀pá, àdàgbàmọ́ pàrọ̀ òye. Ọlọ́run tí ń gbé nínú àwọn ọ̀run, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Bàbá mi fàkíà fàkíà. Mo ní ìyìn ọlá o. Ògo ni forúkọ rẹ. Ológo dídán, ológo mímọ́, ológo jùlọ. Ọlọ́run tí ń ṣe ribiribi nínú ayé wa. Mo wá gbé ọ̀gá ni, mo wá yìn ọ́ lógo ni. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́ lógo. Ayérayé tó ń ṣe ribiribi lójoojúmọ́. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Bí mo lẹ́gbẹ̀rún ahọ́n, tí mo lẹ́gbẹ̀rún ètè, tí mo fi ń ṣe pé kábíyèsí lójoojúmọ́, kò tó yìn ọ́. Nítorí mélòó ni mo fẹ́ kà? Mélòó ni mo fẹ́ rò nínú oore tó ń ṣe nínú ayé mi, nínú oore tó ń ṣe nínú ayé gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá, nínú ayé gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní tàjọ máa ṣètò tèní tó máa dùn tó máa lárinrin. Ẹ rí pé ìyìn ọlá ògo náà ló yẹ fún bàbá mi. Kájọ máa yìn, kájọ máa gbé e fún Elédùmarè lójoojúmọ́. Kí wọ́n máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lọ́jọ́ tèní. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ tí mo, èmi ọmọ yín náà ni. Ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ́ Èdìdí Ìfẹ́ Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ èmi àti àlejò náà lájọ máa ń dé. Ṣé wá rí àlejò mi tájọ sọ̀rọ̀ léni àjọ dé sínú ilé àgọ́dọ̀ náà ni. Ṣùgbọ́n tó bá tó àsìkò ẹ mọ̀ rí ojú tiwọn. Nígbà ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo kó dání wá fún wa lóore èní tá a máa fi gbàrà wa níyànjú, tá a máa fi ṣíra wa létí, òun náà ni mo pe àkórí ẹ̀ ní jẹ́ onínú dídùn nígbà gbogbo. Ẹ jẹ́ ká jẹ́ onínú dídùn ní gbogbo ìgbà. Apá ibi tí mo máa dúró sí lénìí níbi ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, òun ni pé ó ṣe é ṣe kó jẹ́ pé àpò rẹ ò rẹ́rìn, àbí inú ilé rẹ ò rẹ́rìn, àbí àwọn nǹkan kan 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 ń ṣẹlẹ̀ sí ọ tó jẹ́ pé kò rẹ́rìn. Ló wá máa pé, ẹ á ní ká jẹ́ onínú dídùn. Èmi tí jẹ́ pé àpò mi ò rẹ́rìn. Irú ẹ̀rín wo ni mo fẹ́ máa rín? Ó dáa, ó sì ṣe pàtàkì kó jẹ́ onínú dídùn. Nígbà tí ó bá jẹ́ pé àwọn nǹkan tó yí ọ ká kò dunnú. Ṣùgbọ́n jẹ́ ń sọ fún ọ, tí ìwọ bá ń dunnú, gbogbo ohun tí ò dunnú yẹn, ó sì ń bọ̀ wá tẹríba fún ìdùnnú tiẹ̀. Ṣùgbọ́n tó bá torí pé àpò ẹ ò rẹ́rìn, ìwọ náà wá kárí sọ. Èmi tí mi ní ṣéńjì lápò, èmi tí ń tí mọ̀ tí ń jẹ lọ́sàn-án, èmi tí ń tí mọ̀ tá jẹ sùn, àwọn ọmọ mi ò lọ ilé ìwé. Jẹ́ ń bi ẹ́ ní ìbéèrè kan. Ṣé kí kárí sọ tó kárí sọ òun, ṣó tán gbogbo ìṣòro òun? Kò tán. Kò tán gbogbo ìṣòro tó ń pè yìí. Tó bá jẹ́ onínú dídùn, tára rẹ yá gágá, tó forin ọpẹ́ sẹ́nu, tó sì wá ń wò pé, à, kí ni ń ṣe ṣe? Àwọn ọmọ mi ò lọ ilé ìwé, níbo ní ti rówó? Mo ní ayọ̀ láti sọ fún ọ pé bí gbogbo àwọn kiní òun bí ó ṣe máa ṣẹlẹ̀ bí eré bí eré bí àwàdà, ò ní mọ̀. Tó o bá jẹ́ ẹni tó ń dunnú, gbogbo nǹkan tó o fẹ́ lé náà lọ́wọ́ rẹ máa bá. Ọ̀pọ̀lọpọ̀ wa ló máa ń ṣe àwọn àṣìṣe kan. Ó pé ẹ tí ń bá kárí sọ, wọn ò ní ṣàánú mi. Ah! Kò sẹ́ni fẹ́ darapọ̀ mọ́ ẹni tí ń kárí sọ. Àwọn olóyìnbo á pé kò sẹ́ni tó fẹ́ associate mọ́ ẹni tínú ẹ̀ kì í dùn. Bó tí ẹ̀ ní ṣéńjì, bó tí ẹ̀ ní ayọ̀ tó tó, Ṣùgbọ́n tó fayọ̀ sẹ́nu, tó fẹ̀rín sẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan ni ó mọ̀ béèrè pé kí ni mò ń dùn àǹtí Lámọyín nínú. Gbogbo wọn ni ó sì fẹ́ sún mọ́ ọ. Wọ́n fẹ́ mọ̀ dí ayọ̀ rẹ̀. Ẹ wo gbogbo atótónu tí mo mú sẹ́nu lóore ni òun náà ni pé ẹ jẹ́ ká jẹ́ onínú dídùn lọ́pọ̀lọpọ̀ ìgbà ká lè máa borí àwọn ìṣòro tó fẹ́ mú wa banújẹ́. Ṣùgbọ́n tínú rẹ bá ti dùn, ó sì wá borí àwọn ìṣòro náà ni. Ẹ yẹn dé òkè lọ́hùn kí lè fi ẹsẹ̀ rajó díẹ̀ nígbà tí màá fi padà dé. Èmi àti àlejò mi lájọdé, ẹ kú kalẹ̀, ẹ má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, sọ fún wa nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí lẹ́ẹ̀kan wípé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayálúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò mi náà wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Àlejò mi, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
Dáadáa ni ma.
Gbogbo ilé ńkọ́?
Ó wà.
Olúwa ṣeun.
Yes ma.
Ẹ̀yin ará ilé tí rojú àlejò tèmi lórí ètò lénìí. Èmi àti wọn náà lájọ wa máa fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ níwọ̀nba àsìkò díẹ̀ tá a máa fi wà lójú móhùnmáwòrán tìyín níbí. Ẹ̀yin tèmi tẹ̀ wá nínú ilé náà, ẹ̀yin náà ṣe nǹkan kan fún mi. Ẹ̀yà wá nǹkan fìdílé, ṣe rí pé àwa gan àti wá nǹkan fìdílé nínú ilé agodo tí wá ń bì. Kájọ tó ṣe ètò tèmi ẹ̀yìn kó dùn kó lárinrin. Àlejò mi, ẹ jẹ́ ń ṣe báyìí, àwọn ará ilé ti rí ojú tìyín. Ẹ bá mi ṣe àfihàn ara yín fáwọn ará ilé.
Mo kí gbogbo ará ilé o. Mo kí ẹ̀yin màmí, ẹ̀yin daddy mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin brother mi, ẹ̀yin àbúrò wa, ẹ̀yin olólùfẹ́ wa. Orúkọ tèmi ni Ògolúwa Emmanuel.
Àwọn bọ́dà mi Ògoolúwa Emmanuel náà lájọ máa ṣètò lénìí. Gbogbo nǹkan tẹ́ ẹ sì fẹ́ mọ̀ nípa tiwọn pátápátá, òun náà ni wọ́n máa sọ fún wa. Bí iṣu ṣe kún. Wọ́n fẹ́ lè sọ bí wọ́n ṣe ń jẹ́ Ògoolúwa Emmanuel pàápàá. Wọ́n fẹ́ lè sọ fún wa lórí ètò lénìí. Ẹ ṣáà ṣe kí ni, ẹ ra farabalẹ̀ pẹ̀lú èmi. Ẹ jẹ́ ń ṣe báyìí. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni Emmanuel Ògoolúwa máa ń ṣe?
Mo jẹ́ olórin ẹ̀mí. A dẹ̀ tún ń ṣiṣẹ́ photographer náà àti graphic design.
Ẹ̀ ń kọrin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń ṣe photographer.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ̀ tún ń ṣe graphic designer.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ̀yin nìkan tán. Lẹ́yìn àwọn iṣẹ́ tẹ́ dárúkọ, ṣé kò sí iṣẹ́ míì tẹ́ tún sáré lọ ń garùn wò lọ́nkàn pé ọmọ tí ń ṣẹlẹ̀ lápá ibẹ̀, jẹ́ ká sáré, ẹ ká sáré mu ọ̀nà kan wọ́jà o?
No, kò Àbí o, àwọn iṣẹ́ tá à ń ṣe náà nìyẹn.
Àwọn tẹ́ ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ bó ní kí n ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú yín báyìí, ẹ ní ẹ̀ jẹ́ olórin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí, ó ti tó bí ìgbà wo?
Ó ti tó ọdún 6.
Ó ti tó ọdún 6.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti jẹ́ àkọ́kọ́ ṣe báyìí ná. Ká tó di pé a máa lọ sídìí iṣẹ́ orin ẹ̀mí, iṣẹ́ photographer, iṣẹ́ graphic designer. Tá gangan ni Ògoolúwa Emmanuel?
Ah, Ògoolúwa Emmanuel. Ó jẹ́ ọmọ bíbí ìlú Àpòmù Ìkirè.
Ọmọ Ìkirè.
So mo lọ ilé ìwé ní Ìbàdàn ní Ọ̀bándé primary school àti secondary school. So after, let's say after ìgbà tá parí ilé ìwé tán, òun ni mo wá sí ìlú Èkó. Because Èkó ni mo ti kọ́ṣẹ́. So àwọn ìgbà tá dẹ̀ rí pé orin náà, ká sá di pé Èkó láti bẹ̀rẹ̀ orin nígbà tá mo dé Èkó mo bẹ̀rẹ̀ orin because a rí supporter. Because
A tiẹ̀ máa wá sọ̀rọ̀ nípa bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin.
Bẹ́ẹ̀.
A sì ń mọ̀ yín lọ́wọ́ ní irú ènìyàn tí Ògoolúwa Emmanuel jẹ́.
Lọ́wọ́.
Ẹ ti sọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ fún wa. Ẹ bẹ̀rẹ̀ láti ìlú Ìkirè. Ṣé ìlú Ìkirè ni wọ́n bí yín sí? Ẹ bọ́ sí Ìbàdàn náà bí yín sí.
Ìbàdàn náà bí mi sí. Bẹ́ẹ̀ni, but ọmọ Ìkirè ni mí.
Ọmọ Ìkirè ní tí ẹ mọ̀ lé báyìí. Ẹ kí àwọn ará Ìkirè.
A máa ń gbìyànjú. Ah, ó ti pẹ́ tá a ti lọ ilé.
Ẹ wá lè dá àwọn ará Ìkirè kí bẹ́ẹ̀ ṣe wà yìí.
Àti Ìbàdàn náà ni, Ìbàdàn ni, Ìbàdàn yẹn ni ó ló ibi tó forí wa sọlẹ̀ sí yẹn.
ẹ̀yin ará Ìkirè
So Ìbàdàn yẹn gangan.
Ọmọ yín kan wà bí ọmọ ẹkùn tí ò lè dá yín kí.
Ìbàdàn yẹn ló mú wa lára.
Ó dáa, ẹ ti fẹ́ yí mọ́ Ìbàdàn lójú.
Àbí o.
Tí bá ní kẹ́ kí àwọn ará Ìbàdàn sí, ẹ kí wọn.
dáadáa. Ìgbà ẹ ti ń sọ fún wa pé orí lẹ fi rìn dé Ìbàdàn. Ó dẹ́ yẹ káwọn ará Ìbàdàn ká fìyẹn náà sí.
Ìbàdàn, mo kí yín, ẹ kú ilé o. Ìbàdàn májàmájà tó fi kó ará wájú.
Ó kó gbogbo ará àdúgbò lẹ́rú.
Ará àdúgbò lẹ́rú.
Ó ga, ẹ tí ẹ ti fẹ́ máa kí i. Wọ́n lè tún ti ń kí Ìbàdàn lọ. Ẹ̀yin gan ẹ ti dọmọ Ìbàdàn.
Ìlú màmí tẹ̀ nìyẹn.
Ah, ọmọ Ìbàdàn náà nìyín náà nìyẹn.
Àbí o.
Ẹ ń sọ̀rọ̀ lọ fún wa pé ẹ tẹ̀ sí bára yín nídìí iṣẹ́ orin, ó ti tó bí ọdún 6.
Bẹ́ẹ̀ ni mà.
Báwo ni iṣẹ́ orin ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín?
Ó bẹ̀rẹ̀ láti inú ìjọ Ọlọ́run. Ìgbà táwa ń choir ní church wa n'Ìbàdàn náà ní CAC. A kọ̀ rí pé àwa náà a bẹ̀rẹ̀ láti orí agogo.
Agogo.
A bọ́ sí ṣẹ̀kẹ̀rẹ̀ díẹ̀díẹ̀.
Agogo kó máa ró.
Ìgbà tá a bọ́ sí ṣẹ̀kẹ̀rẹ̀, a bọ́ sí kóńgà. Láti orí kóńgà, à ń lágbàmọ́lẹ̀. But bàbá bàbá mi olórin ni, because abanlé ni. So wọ́n wà lẹ́yìn Barrister ńgbà yẹn, wọ́n máa ń play ṣẹ̀kẹ̀rẹ̀ fún wọn. So wọ́n ti dolóògbé báyìí, k'Ọlọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Ọlọ́run bá wa fọ̀run kẹ́ wọn.
So àti díẹ̀díẹ̀ la ti ń bẹ̀rẹ̀, la ti ń bẹ̀rẹ̀, la ti ń bẹ̀rẹ̀, la ti ń bẹ̀rẹ̀. So láti inú choir láti pé inspiration yẹn jáde wá. Bí a tó bá di ọjọ́ Sunday ńsìn, pastor wa ńgbà yẹn, Pastor Lawan, tó bá wàásù, nínú wàásù tó bá wàásù fún wa yẹn, ibẹ̀ ni ìmísí orin yẹn á ti wá. Inspiration yẹn á pọ̀ tó pé tí n bá kọ́ délé, màá kọ́ máa kọrin, inspiration yẹn á máa wá, màá kọ́ máa kọrin, màá kọ́ máa kọrin, màá kọ́ máa kọrin. So ibẹ̀ ni ìmísí yẹn ti ń jáde díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀. Mo fẹ́ sọ pé orin Ṣẹ̀gàndògo tí mo kọ nígbà yẹn gan, orin yẹn náà nínú ìwàásù tí bàbá yẹn máa ń wàásù nígbà yẹn, ìwàásù yẹn máa ń touch àwọn èèyàn, máa ń lágbára gan. So inspiration yẹn á wá fún èèyàn láti fi compose orin jáde. So ìgbà yẹn gan, mo rí pé ìgbà yẹn mo compose orin yẹn àti Ṣẹ̀gàndògo, Jẹ́ Kálẹ̀ Sàn Mí, Olú Ọ̀run Dìde. So time yẹn mo compose orin yẹn. So bí mo ṣe bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn.
Mo ṣe bẹ̀rẹ̀ Wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, díẹ̀ díẹ̀. Ó jẹ́ pé àbúrò màámi ó ní ká máa bọ̀ wá sílùú Èkó. Ìgbà tá dé ìlú Èkó, a rí pé Ọlọ́run ṣe ìyanu.
Ilẹ̀ tún tẹ́jú ń bí yẹn o.
Ilẹ̀ tún tẹ́jú mi báyìí o. Èyí bá tún yàtọ̀ sí Ìbàdàn.
ìlú Ìbàdàn.
A bá ń tẹ̀síwájú díẹ̀ díẹ̀, Ọlọ́run lè ràn wá lọ́wọ́.
Ó dáa, ẹ jẹ́ n ṣe báyìí. Láti bí ọdún 6 lẹ ti sọ pé ẹ ti mú iṣẹ́ orin lọ́kùnkúndùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni mà.
Tẹ́ ti yàtọ̀ sí pé a ní àgbàmọ́lẹ̀ o, oníṣẹ̀kẹ̀rẹ̀ o, lágogo.
Àgbàmọ́lẹ̀, bẹ́ẹ̀ni. Oníṣẹ̀kẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, tẹ́ ti mú bí iṣẹ́.
Bí iṣẹ́.
Ṣé ẹ ti ní àǹfààní láti ṣe àwo orin kankan?
Mo ti ṣe àwo orin mi.
Album?
Bẹ́ẹ̀ni.
Mélòó?
Ẹyọ kan náà ni.
Ẹyọ kan.
Bẹ́ẹ̀ni.
Ọdún wo ló jáde?
Orin yẹn náà 4 years ago ló jáde.
Bí ọdún 4 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni mà.
Àwọn àkòrí wo ló wà nínú?
Ṣẹ̀gàndògo.
Ṣẹ̀gàndògo.
Jẹ́ Kálẹ̀ Sàn Mí.
Jẹ́ Kálẹ̀ Sàn Mí.
Olú Ọ̀run Dìde.
Olú Ọ̀run Dìde.
Bẹ́ẹ̀ni mà.
Mẹ́ta.
Mẹ́ta.
Three tracks ló ní.
Three tracks. Bẹ́ẹ̀ni mà.
Ó dáa. Nínú àwọn three tracks, èwo lẹ̀yin tẹ̀ fẹ́ kọ fún wa ká fi gbọ́ ohùn tìyín?
Ṣẹ̀gàndògo.
Ṣẹ̀gàndògo.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ gbé Ṣẹ̀gàndògo ńlẹ̀.
Ṣẹ̀gàn ayé mi dògo. Ṣẹ̀gàn ayé mi dògo. Ìsàlẹ̀ ti sú mi, Èdùmàrè ọba ògo. Ṣẹ̀gàn ayé mi dògo. Àìlówó lọ́wọ́ ẹ̀gàn ni.
Ẹ̀gàn ni o.
Àìníṣẹ́ lọ́wọ́ ẹ̀gàn ni.
Ẹ̀gàn ni.
Àìrí ọmọ bí ẹ̀gàn ni.
Ẹ̀gàn mà ní.
Wá ṣíjú àánú rẹ̀ wò mí bàbá. Wá fi àánú bẹ ayé mi wò. Ah, ṣẹ̀gàn ayé mi dògo. Kí lẹ wí?
Ṣẹ̀gàn ayé mi dògo. Gbogbo ẹ̀yin aráalé.
Ṣẹ̀gàn ayé mi dògo. Ó jẹ́ sọ̀rọ̀ jáde. Ìsàlẹ̀ ti sú mi, Èdùmàrè ọba ògo. Ṣẹ̀gàn ayé mi dògo. Ẹgbọ́n náà, ó ti pẹ́ tí Hánà ti lọ sí Ṣílò.
Ó ti pẹ́ o.
Ẹ bá rántí.
A ti rántí.
Lọ́jọ́ kan lábẹ́ ayé Hánà pàdé.
Hey.
Ṣe bọ́lọ́run ló mú àwọn ọmọ Ísírẹ́lì kúrò láginjù.
Bẹ́ẹ̀ni.
Ah, kí ló lè ṣe Ọlọ́run ayọ̀?
Bá mi ṣe kílẹ̀ wí.
Ṣẹ́gun ayé mi dògo.
Ó jẹ́ lànà kó kọ́ tiẹ̀. Ṣẹ́gun ayé mi dògo. Ìsàlẹ̀ ti sú mi, Èdùmàrè ọba ògo. Ṣẹ́gun ayé mi dògo. Wá ṣíjú àánú rẹ̀ wò mí, bàbá.
Bàbá mi.
Wá gbé mi dé ilẹ̀ ìlérí, Ọlọ́run jọ, wá nu omi jẹ́ mi nù. Mo bẹ̀ ọ́, ṣẹ́gun ayé mi. Ó jẹ́ máa lanu kọ́ tirẹ̀. Ṣẹ́gun ayé mi dògo. Bàbá mi o, ṣẹ́gun ayé mi dògo. Ìsàlẹ̀ ti sú mi, Èdùmàrè ọba ògo. Ṣẹ́gun ayé mi
dògo. Gbogbo yín tẹ́ wá lé, a ó lè dàbí eré kó dàbí àwàdà, ṣùgbọ́n ọ̀rọ̀ rèé ẹ̀ wọ́n ní ọ̀rọ̀ ń jáde ni àṣẹ ń tẹ̀lé. Ẹ̀yin náà sì fi ẹnu ara yín kẹ́ ẹ fi pèsè yín. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní àpèmọ́ra ẹni báyìí là ń pe tèmi dire. Ẹ̀yin náà lanu kẹ́ ẹ sọ pé kí Ọlọ́run ọba mi ọba òkè kó sọ ẹ̀gàn ayé yín, kó sọ ọ́ di ògo, kó sọ ẹ̀gàn ayé tèmi pàápàá, kó sọ ọ́ di ògo. Àlejò mi, kó sọ ẹ̀gàn ayé tìyín náà
kó sọ di ògo. Ẹ̀gàn gbogbo wa kó sọ di ògo.
Kó sọ di ògo.
Ẹ̀gàn Nàìjíríà yìí, kọ́lọ́run sọ di ògo.
Kọ́lọ́run sọ di ògo. Nítorí inú oṣù òmìnira náà la ṣì wà.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń ṣe báyìí. A fẹ́ lọ dé òkè lọ́hùn, mo fẹ́ kẹ́ ẹ sinmi díẹ̀. Látìgbà tẹ́ ẹ ti dé náà ni mo ti bẹ̀rẹ̀ sí ní lọ yín nífun. Orin wo lẹ fẹ́ ká lọ wò ńlé ká fi fi ẹsẹ̀ rájò ńlé?
Ṣẹ́gun Dògo yẹn náà ni.
Ṣẹ́gun Dògo, ó wà nínú fọ́nrán, a lè rí wò nínú fídíò.
Ẹ ó wà lórí Ó wà lórí YouTube.
Ó sì wà lórí YouTube.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́gun Dògo láti ọwọ́ Emmanuel Ògoolúwa.
Ògoolúwa, bẹ́ẹ̀ni.
Àbí àlejò mi ní ká lọ wo Ṣẹ́gun Dògo láti ọwọ́ Emmanuel Ògoolúwa ká fi fi ẹsẹ̀ rájò ńlé. Tá a bá padà dé, ẹ má gbàgbé, èmi àti àlejò mi náà la ṣì jọ wà lórí ètò. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ̀yin o, gbogbo ẹ̀yin tèmi tẹ́ wà nílé, ó dá mi lójú pé ẹ̀yin náà a jọ fi ẹsẹ̀ rajó ní òkè lọ́hùn tá a lọ fi sinmi díẹ̀. Àlejò mi ṣì wà ń kalẹ̀, wọ́n ṣì wà ń digbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yes ma.
Ẹ ǹlẹ́.
Yes ma.
A sì ń sọ ọ́ lọ ní wẹ́rẹ́wẹ́rẹ́, ní mẹ̀lọmẹ̀lọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn tá a lọ fi ẹsẹ̀ rajó díẹ̀.
Àbí bẹ́ẹ̀ ni o.
Ẹ ń sọ̀rọ̀ bí ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ orin kíkọ bó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ tìyín. Nígbà tẹ́ wá dé ìlú Èkó, bẹ̀lẹ̀ sọ dé fún wa, kí ni ẹ ṣe wá lè tètè darapọ̀ mọ́ àwọn tó wà lẹ́kọ̀ọ́ láti lè rí ọwọ́ mú nínú àwọn tó ń ṣiṣẹ́ orin?
Brother mi kọ́ wà olórin ni.
Wọ́n máa ń pè ní Joshua Adeleke, Josie B. So wọ́n ti wà lẹ́kọ̀ọ́ ìgbà yẹn, ó lọ Kérúbù and Séráfù.
So bí mo lè ṣe délùú Èkó yẹn,
Ẹ mọ̀, àwọn tí mojú ilẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá dẹ̀ ti mojú ilẹ̀, ò lè máa ṣe gíragíra. So ẹ̀yìn ẹ̀ ni mo wà. Mò ń tẹ̀lé.
Ẹ̀ ń gbé orin.
Mò ń gbé orin. À ń gbé díẹ̀díẹ̀, à ń gbé díẹ̀díẹ̀. Ìgbà tó dẹ̀ ya, àwọn yà ṣiṣẹ́ wòlíì. Ìgbà tó wá lárí pé, ah, ó dà pé èmi náà ti lè stand fúnra mi náà, mo ti lè dá dúró. So bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So àwọn tẹ̀lé jẹ́ bí backup fún mi. Orin báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ọ̀nà báyìí ni kó rin, bó ṣe ń kọ́ lélẹ̀, ibi tó ń lọ rèé. So pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ló dẹ̀ ràn mí lọ́wọ́.
Ọlọ́run dẹ̀ ràn yín lọ́wọ́. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín Jésù. Àmín.
Ní eléyìí tẹ̀yin fúnra yín ti wá dá dúró, kí lẹ ṣe rí à ń kó ọmọ ẹgbẹ́ jọ, à ń ṣe gbá, à ń ṣàwò, kí lẹ ṣe rí sí?
Bẹ́ẹ̀ni. Oore ọ̀fẹ́ Ọlọ́run mà ló máa ràn wá lọ́wọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló ràn wá lọ́wọ́. Wọ́n ní bó ṣe ń wà ní ayé
Ìgbàanì.
ìgbàanì, bẹ́ẹ̀ ló ń bẹ nísìnyí.
Nísinsìnyí. Bẹ́ẹ̀ ni ó sì máa rí.
Bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun.
Àmín.
Tí àwọn ọmọ yìí wọ́n jẹ́ bí irinṣẹ́ fún wa, ṣùgbọ́n mo rí ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ wọn dàbí ìyàwó téèyàn gbé sílé, because marriage, nǹkan téèyàn manage ni.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ ní igi.
So bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn boys yẹn ṣe rí, ọ̀rọ̀ wọn dàbí pé kéèyàn manage wọn ni, because ìwà kan náà ní. Ṣùgbọ́n tí a bá dẹ̀ ní sùúrù, Láti ní bóyá tẹ́lẹ̀ bá ṣe báyìí, wà á bínú sí kó má bá tiẹ̀ lọ. Tẹ́lẹ̀ bá ṣe báyìí, wà á bínú sí kó má bá tiẹ̀ lọ. Ó ò lè lù fún rẹ̀ náà. Ṣé wọ́n nìkan ló fẹ́ dá kọrin?
Bẹ́ẹ̀ni, ò ní máa kọrin kó tún mọ lùlù.
Ó lè play keyboard fún rẹ̀. So but pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, pẹ̀lú àwọn ọmọ tí Ọlọ́run tó wà pẹ̀lú mi, mo dúpẹ́ gidigidi gan because mo rí oore ọ̀fẹ́ gbà. Àti kórí tútù jọ àti kórí gbígbẹ jọ, ó lágbára gan.
Kò rọrùn.
So most olórin dẹ̀ ni nǹkan tó ń help, nǹkan tó ń ràn wá lọ́wọ́ jù náà ni pé kó o láwọn boys fún wa láti ní arrangement tiẹ̀. So ó dẹ̀ rí ẹ̀ kó tó rí pé káwọn boys ti kí ni kan dúró tiẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́, mo dẹ̀ dúpẹ́ gidigidi lọ́wọ́ manager mi because ó jẹ́ ẹnìkan tó yẹ pé ó máa ń fún mi ní go ahead. Tí n bá wẹ̀yìn gbà mí, wàá rí lẹ́yìn mi. So ó mọ ìgbà mi táwa lọ program tó bá yẹ owó yẹn tó owó ẹ̀ fúnra fi set àwọn boys. So Ọlọ́run dẹ̀ ṣe, àwọn náà wọ́n try láti understand mi dáadáa. Ìgbà mi tó bá wà, ìgbà mi tí ó bá sí.
Tí ó bá sí.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ṣá, Ọlọ́run aṣáàmù.
Ọlọ́run ń gbà.
Ọlọ́run gbà, ó ń gbàkóso.
yóò sì tún mọ̀ gbà síwájú àti síwájú sí.
Àmín Jésù.
Ẹ jẹ́ n wá béèrè léyìí níbi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yìí.
Bẹ́ẹ̀ni.
Yìí pé nígbà míì tí ẹ bá lọ ṣe iṣẹ́ ìránṣẹ́ tí owó ò bá tó, kí ló máa ń farú àwọn nǹkan báyìí nídìí iṣẹ́ ìránṣẹ́ orin?
Iṣẹ́ ìránṣẹ́. Tó, bẹ́ẹ̀ni. Nídìí iṣẹ́ ìránṣẹ́, ṣe rí náà, ẹ̀kan tó máa fa irú nǹkan báyẹn ni ẹ mọ̀ pé àwa yìí tá a jó lórin, àwa lè má sọ pé a fẹ́ gbowó, pé a fẹ́ charge, because normal náà tó fi jẹ́ pé iṣẹ́ Ọlọ́run, because Ọlọ́run ló fún wa lẹ́bùn. Ọlọ́run dẹ̀ ló máa, òun náà ló lè gbà á. So fún iṣẹ́ Olúwa yìí, kò yẹ ká ní pé a fẹ́ máa gba owó. But wọ́n tún sọ kíní kan pé owó ni kẹ̀kẹ́ ìyìn rere.
Òun ni jet ìyìn rere.
So ìgbà tí ó bá sí nǹkan kan tó yẹ pé most ẹlòmíì dẹ̀ ni, most àwọn boys mi gbà míì, ẹlòmíì ò níṣẹ́ lọ́wọ́, bóyá ìlú yẹn ló fi ń jẹun.
Fi ń jẹun.
So àwọn nǹkan tó máa ń jẹ́ pé ó máa ń fà á nìyẹn. Bóyá ẹ mọ̀, ìgbà míì tá bá dé church mi, tá bá gbé church yẹn, bóyá church yẹn ò pọ̀ rárá, bóyá dẹ̀ bill wọn nìyẹn báyìí, wọn dẹ̀ lágbára láti san. Ẹ mọ̀, wàá gbà lọ́wọ́ wọn náà ni. Because most ìṣòro mi tó jẹ́ pé kò tí dìde, o charge wọn ní 200,000, o charge wọn ₦100,000, wọn ò dẹ̀ tí ní agbára owó yẹn. So wọn náà wà wò pé bóyá wọ́n bá tó bá dẹ̀ rẹ báyìí o dí sí program yẹn, iye tó bá fún ẹ wà ní láti gbà, because kò dáa kéèyàn wá parí program tán, bóyá tó yẹ pé Kó wá máa pé bí sùn, ọ̀ bóyá wọ́n pè sí program, wọ́n ní kó gba ₦50,000, wọ́n á fún ẹ ní ₦20,000, wọ́n á ń jà.
Kó wá lọ máa pé bí sùn.
Ìgbà tó sí nípa ẹ mọ̀ ẹ, wọ́n á ń jà. So irú nǹkan báyẹn, a máa try láti wá owó láti fi kún fáwọn ọmọ yẹn, so láti múnú wọn dùn. But every time kọ́ ni ó máa happen, every time kọ́ ni a máa lọ program
tó yẹ pé ó máa ń gbowó.
Owó.
Irú àná sì máa àwọn program kan lánàá, ẹ̀sìn bẹ̀rẹ̀ oṣù, gbogbo wọn dẹ̀ wà, wọ́n dẹ̀ play, wọ́n jó, everybody lọ, wọ́n gba ₦5. So wọ́n understand ìgbà míì tó bá wà.
Bí iṣẹ́ ṣe wá rèé
bó ṣe ṣe wá rí. So bí life náà ṣe rí náà nìyẹn. Òkùnkùn á wà, ìmọ́lẹ̀ á wà, ọjọ́ rírí jẹ, ọjọ́ àìrí jẹ. So wàá gbà bẹ́ẹ̀ ni. So àwọn nǹkan tó tó pé bí sùn ló pọ̀.
Bí ọ̀kẹ́rẹ́ pé bí sùn ló pọ̀.
So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn tó yẹ pé a máa ń fi owó wa lápò ara wa, a máa ń fi kún. Mo ti lọ church kan tó yẹ pé bàtí mo dé church yẹn, mo rí pé church yẹn gan fúnra wọn gan, àwa boys gan, àwa boys gan tí mo kó lọ́wọ́, wọ́n pọ̀ ju member lọ.
Wọ́n nílò ìrànlọ́wọ́. Kábíyèsí Ọlọ́run.
So àwa náà dẹ̀ rí i pé tá a bá ní káwọn lè mú owó wa, a tún wá a fẹ́ ní wọ́n lára ni.
A fẹ́ ní wọ́n lára ni.
Ṣùgbọ́n Ọlọ́run mọ ibi tó ti máa ń di fún wa, because kò sí ẹni tó bọ́lọ̀ ń dòwò láyé tó pàdánù.
Bẹ́ẹ̀ ni, tó ń pàdánù.
So ẹ tó bá fi òtítọ́ àti òdodo ṣiṣẹ́ Olúwa, kò sí, máa sọ kí n pé olórin etí, olórin tí ò bá lè yin Ọlọ́run tó lání gbogbo kú kò jìjì. Olórin tí ò bá mọ nǹkan tó gbàgbọ́ lání gbogbo yá kú kò jìjì, because mo mọ rírì ohun tí Ọlọ́run ṣe.
Tàbí tó ti fi nǹkan míì kún.
Tó fi nǹkan mi kún, because mo mọ rírì ohun tí Ọlọ́run ṣe nínú ayé mi, òun ni mo fi ń sọ bẹ́ẹ̀. Tí n bá rí, bóyá mo rí lọ́dọ̀ ènìyàn kan, màá ní pé bóyá no, èmi gangan mo rí pé lóòótọ́ àwọn ìwọ̀nba program tá à ń lọ, má gba owó. Even though bá lọ program gbà mí tí màá gbowó, màá rí ìlọ́po ẹ̀, because mo níṣẹ́ mi lọ́wọ́. Ṣùgbọ́n Ọlọ́run á fi ìbùkún sí i nípa iṣẹ́ mi.
Ọ̀rọ̀ rèé ẹ̀, bóyá kí n wá sáré ṣe ilé pé bóyá kẹ́ ẹ wá bá mi gba gbogbo àwọn bí ọmọ olórin bíi tìyín báyìí ní àmọ̀ràn kan tó jẹ́ pé àwọn wọn rò ó Ní ọ̀nà tẹ̀yin ń gbà rò pé tẹ̀yin bá lọ ṣiṣẹ́ Olúwa, kò ṣe dandan kẹ́ ṣáàjì wọn. Bí kẹ́ bá mi sọ̀rọ̀ kan láàárín yẹn.
Ẹ mo máa gba Olúwa níyànjú náà ni. Wọ́n ní ibi táyé bá yí sí là ń yí sí. Máa gba àwọn olórin ẹ̀mí níyànjú. Wọ́n ní ọjọ́ tó bá bíyàn kọ́ léèyàn kọ̀run. Mo lè máa sọ kí nípa àwọn boys, mo ní pé má fi owó bẹ̀rẹ̀ ìrìnàjò ayé ẹ̀. Tó bá fi owó bẹ̀rẹ̀ ìrìnàjò ayé ẹ̀, wàá tètè parun.
Kábíyèsí.
Because àwọn ibì kan wà tó yẹ pé wàá ṣe nǹkan kan ọ̀fẹ́ tó yẹ pé kíní ẹ̀ ló máa wúlò fẹ́ tó bá dọ̀la. Kò dẹ̀ sí nǹkan tó yàn ṣe lénìí ọ̀nà tó yẹn tó bá dọ̀la. Máa fi Ọlọ́run bẹ̀ yín because kíní yẹn ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wàá pe olórin míì sí concert, á ló máa gba 200, wàá gba ₦100,000. Ọ̀gá mi kan wà, Òkìkí Àpótí Ẹ̀rí, tó bá wá sí program mi, á tún fún mi lówó ni.
Kábíyèsí Ọlọ́run.
Ìgbà tí mo ṣe program kan, online praise náà bí last year tó wá, wọ́n pọ̀, àwọn boys wọ́n pọ̀ jù wá, wọ́n pọ̀ jù wá lọ. Ọjọ́ mo ti jẹ gbèsè lẹ́ni o, Òkìkí máa gbowó lọ́wọ́ mi, ṣùgbọ́n kò gba anything lọ́wọ́ mi, ó tún fowó kún owó studio, ó dé advice mi. So máa fi Ọlọ́run bá bẹ̀ yín, àwọn tó wà wájú náà la máa bẹ̀, àwọn tó wọ́n ti gòkè, because bá ṣe ń sọ náà ni bá ṣe máa sọ rè, a ti ń sọ látàyè báyé náà la ti ń sọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Màá tún sọ àwa olórin tó yẹ pé tó kú díẹ̀ káàtó fún, because most ẹlòmíà, èèyàn kan ṣe wà lọ́dọ̀ mi lánàá tó fẹjọ́ olórin kan sùn. Mo ní ẹ ṣáà ní sùúrù, òun náà lẹ́yìn náà ti rí báyẹn, tẹ́yìn náà bá ti débẹ̀, Tẹ́yìn náà bá ti débẹ̀, ẹ má misbehave.
Sùúrù náà ni. Ẹ má misbehave.
Ṣùgbọ́n ohun táwa ń ṣe, àwọn à ń rí tiwa ń bẹ̀, àbí tí màá mọ orí Ọlọ́run ló kù.
Ọlọ́run jẹ́ wọ́n rántí.
So màá fi Ọlọ́run náà bá bẹ̀ yín, ẹ jẹ́ ká ní sùúrù. Tó bá pè yín sí church, bóyá iye báyìí ló fẹ́ gbà, sọ iye tó fẹ́ gbà. Tó bá ní wá, olórin mi tẹ́ bá ti pè é, tó bá ti mọ̀ pé ẹ̀ lówó òun lọ́wọ́, the only thing ni pé á ní pé òun ráyè program yẹn. Ẹ mọ̀, bí ìrìnàjò ṣe ń lọ, kọ́lọ́run ràn wá lọ́wọ́ ni, because ẹ̀bùn tí Ọlọ́run fún ẹ. Ní March, because mo ṣe operation kan ní April. Ní March yẹn, Olúwa bá mi sọ̀rọ̀, because operation, ìgbà tí mo fẹ́ ṣe operation yẹn, mo lọ bá àwọn èèyàn kan gbà yẹn. Ẹni yẹn sọ fún mi, wòlíì yẹn sọ fún mi pé nípa ṣe operation pé màá kú.
Kábíyèsí.
Pé ó láwọn kankan tí òun máa ṣe fún mi láti má jẹ́ Má kú, pé n gbọ́dọ̀ ṣe operation yẹn, pé ó láwọn èèyàn kan tí àwọn máa bẹ̀ ẹ́ mọ̀, àwọn wòlíì kátà káyọ̀ ká fi yẹn sẹ́gbẹ̀ẹ́.
Má fi kú. Ká fi sẹ́nu adákẹ́.
Olúwa bá mi sọ̀rọ̀ ọjọ́ yẹn, first Friday ni ní Olúwa ní pé kí n pe àwọn boys mi, mo dẹ̀ pè yẹn méjì sí yẹn mẹ́ta. Olúwa ní kí n yin òun ipe máa rí àmì àmì kẹ̀ bá pa àwọn boys. Àwa táwọn church yẹn àjò bíi méjì lọ, ṣùgbọ́n mo rí ọwọ́ Ọlọ́run. Ẹ tó play gangan jọ yẹn, drummer ló play gangan, but ẹ máa rò pé ó ní play gangan láti bí 20 years ni. Ọlọ́run rìn kọjá, mo wá rí àmì lọ́jọ́ yẹn. Ìgbà tó jọ Sunday, mo carry out operation yẹn. And Ọlọ́run operation yẹn ọdún wà successful. Ìgbà tó máa di ọjọ́ kejì ẹ̀, ẹ̀jẹ̀ ń jáde kó lára mi. Ẹ̀jẹ̀ ń jáde kò dáa, wọ́n sàrán di hospital. Ṣùgbọ́n ibi tí mò ń lọ rè, ìgbà tó máa di jọ́ Thursday, ẹ̀mí mi lọ. Ìgbà tí màá padà sáyé, Olúwa ní pé àmì tóun sọ fún ẹ rè, tó bá jẹ́ pé òyìn Ọlọ́run yẹn ni, wà kú dànù. Because lójú ìran yẹn, mo rí pé wọ́n fún wa ní nǹkan kan. Ibẹ̀ mo ti rí pé tí èèyàn bá kọ́kọ́ kú, ariwo ọjà ló máa kọ́ máa ṣẹ́wọ́ sí ẹni yẹn. Ariwo ọjà yẹn ń ṣẹ́wọ́ sí mi, ṣùgbọ́n ayérayé dá mi padà wáyé. Ṣùgbọ́n ohun tí mo gbọ́ ni pé tó bá jẹ́ wípé òyìn Ọlọ́run yẹn, ó ní máa ń sọ olórin tó bá kú kò jíjẹ òfin nǹkan míì mọ́ ni.
Kábíyèsí.
Wọ́n ti pàwọn náà, káwọn náà wá dín kankan mọ́ pé o jẹ́ báyìí kọ́ ṣe ń ṣe, ìwọ náà pákéjì ara ẹ̀, wọ́n pákéjì ara wọn ni. Ṣùgbọ́n orí ọ̀fọ́ Ọlọ́run tó fún mi, mi ò yó, ò pa mí.
Ebi Pa mí.
So Ọlọ́run dẹ̀ fún mi lórí ọ̀fẹ́ yẹn. Even though ní church yẹn jọ yẹn, bá a ṣe play tán, mo fún keyboardist mi lówó, lóhùn ò gbà. Mo fún onígọ́gọ́ mi lówó, lóhùn ò gbà. Èmi náà mo ní mi gbowó, ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ fi ìyẹn, ẹ mọ̀ kéèyàn kọ̀ọ̀kan láàrin 30 minutes péré, kọ́lọ́run dẹ̀ wò yẹn, because mo ti kú tán pátápátá. Ìgbà tí mo ìgbà tí mo jí sáyé, mi ì mọ nǹkan tí tó bá fún mi lómi báyìí, omi yẹn á dàbí yogurt.
Dẹ̀ dá yàn
Ẹ mọ̀, gbogbo nǹkan tí àwọn aráyé ń ṣe kò dàbí mi, kò tètè yé mi. Ìgbà yẹn mo fi ṣe concert ní August, mo fi ṣe program yẹn, Ẹ̀mí Mi àti Àmì. Ibẹ̀ ni topic yẹn ti wá.
Jáde.
So Kò sí ẹ tó bá Ọlọ́run ṣòwò tó pàdánù láyé. O ò lè bá Ọlọ́run ṣòwò kó sọ̀tò ó nìkan náà ni o. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà Ọlọ́run ló tún kù. Násárẹ́tì kéré, kò lórúkọ rere o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọba ṣe kí ni, ọba tibẹ̀ jáde. Kéde sọba lásán, ọba tó ju ọba gbáyé lọ.
Ọba gbogbo ayé ni.
Kí wàá lọ́wọ́ ò lè ṣe?
Ọba gbogbo ayé.
So ẹ gbẹ́kẹ̀lé, tó bá ti gbẹ́kẹ̀lé, ó nìkan ni.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ tí àwọn ènìyàn wa tiẹ̀ nílò ní àsìkò tá a wà yìí, ó dàbí ìgbà tó jẹ́ pé òun náà lè mú sẹ́nu, nítorí ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti fi ìfẹ́kùfẹ́ ohun ayé tó máa bá ayé lọ ni wọ́n ti fi ń jẹ́ kó jẹ́ bàbàrà fún ẹ̀mí àwọn ju iṣẹ́ ìránṣẹ́ tá a gbélé wọn lọ́wọ́ Tàbí kíní ayé sì pọ̀, ọ̀rọ̀ sì pọ̀ tá a máa sọ nípa irú àwọn nǹkan báyìí.
Bàbàrà. tá a gbélé wọn lọ́wọ́ lọ.
A tún fẹ́ dé òkè lọ́hùn ní ìṣẹ́jú díẹ̀ ká tó fẹsẹ̀ rajó. Kí lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó? Orin wo?
Ẹ orin yẹn náà ni, orin yẹn náà ni Ṣẹ̀gọ̀dọ̀ ẹ̀gẹ́ náà wà ń bẹ̀.
Ṣẹ̀gàndògó náà wà ńbẹ̀.
Ṣẹ̀gọ̀dọ̀ nìkan ni fídíò ẹ̀ nìkan láti ṣe jáde.
Ẹ jẹ́ ká wo orin ẹ, bóyá ká wo orin tẹlòmíì tí ò bá jẹ́ tiyín àti wò yẹn lẹ́ẹ̀kan.
Ok.
Ó ṣe ṣe kẹ́ ní àwọn olólùfẹ́ tẹ́ fẹ́ ká wo orin wọn kan.
Olólùfẹ́ mi. Ok, Òkìkí Àpótí Ẹ̀rí.
Òkìkí Àpótí Ẹ̀rí. Èwo nínú àwọn orin wọn lẹ fẹ́ ká lọ wò?
Ọkàn Ọpẹ́ àbí Ìlérí Ayọ̀.
Ọkàn Ọpẹ́ tàbí Ìlérí Ayọ̀.
Bẹ́ẹ̀ ni.
Láti ọwọ́ Òkìkí Àpótí Ẹ̀rí.
Ẹ̀rí.
Ṣáà máa rí lórí YouTube.
YouTube, ẹ máa rí lórí YouTube.
Ó dá àlejò mi ní ká lọ wo Òkìkí Àpótí Ẹ̀rí, Ọkàn Ọpẹ́ tàbí Ìlérí Ayọ̀, ká fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá a sọ. Ó dá mi lójú pé ẹ̀yin náà ẹ̀ ń rí ẹyọ kan tàbí méjì gbámú pẹ̀lú èmi lórí ètò lẹ́ni. Ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Nígbà tí àlejò mi ẹ̀ náà àjọ ń sọ̀rọ̀, wọ́n sì ń sọ, wọ́n sọ kíṣà nínú ọ̀rọ̀, wọ́n sọ ségesège nínú ọ̀rọ̀. Ṣùgbọ́n nínú àwọn ọ̀rọ̀ ọ̀hún ẹ̀ tó mú òótọ́ ọ̀rọ̀ dání, òun náà ló pọ̀ ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ kákàkiri. Ọ̀pọ̀lọpọ̀ wa náà la rè ń tojú bọ àwọn nǹkan tí ò ní ìtumọ̀ nítorí afẹ́ ayé, nítorí ohun tá a jẹ, a ti fi ohun tá a jẹ, a ti fi ń ba àwọn ọjọ́ ọ̀la wa, a ti fi ń bà á jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ì rántí àti sùn. Àlejò mi ni wọ́n ń bá wa sọ̀rọ̀ lórí àwọn nǹkan báyìí. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Bọ́dà mi, ẹ̀ kó kalẹ̀.
Yes, ma.
Ẹ̀ǹlẹ́ mú wọn ṣe yín ní àlejò, mo rí pé àwọn ọ̀rọ̀ ń ṣàǹkà yín ní ara ni.
Àbí o lágbára wọ́n ní ohun tí
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Ẹ gbé nǹkan sí ọ̀nà fún.
Àbí o.
Kí okun àti agbára lè wà láti tún bọ́lẹ̀ dáadáa. Ọ̀rọ̀ tẹ̀ ń sọ lọ nípa ti ká fi nǹkan kún iṣẹ́ ìránṣẹ́, ká ṣe gbá ká ṣàwo.
Ìránṣẹ́, bẹ́ẹ̀ ni.
Kí lẹ̀yin rò pé ó máa ń fà á tí àwọn èèyàn fi máa ń lọ ń ṣe irú nǹkan báyìí ní ìṣẹ́jú kan ká tó kúrò lápá bẹ́ẹ̀?
Àìnípè ni. Because tó bá ti nípè, iṣẹ́ orin iṣẹ́ pè ni o, iṣẹ́ orin ìpè ni, ìpè kọ́ ni. Kì í ṣe sí bá ṣe fi ọwọ́ yọ́ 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 mú sìn báyìí, ẹlòmíì àti mọ tí yá kan máa bọ́ sórí ìjà kan máa kọrin, ìyẹn kọ́ là ń sọ o.
Kọrin.
Ẹni tó bá ní ìpè, ó mọ ìpè tó ní, nǹkan tó bá mú ọ̀pọ̀lọpọ̀ láti lọ tó lọ sí nìyẹn.
Láti lọ tójú bọ ohun tí ò ní ìtumọ̀.
Tójú bọ nǹkan tó yẹ kó tójú bọ. Bẹ́ẹ̀ ni.
Òun nìyẹn.
Òun nìyẹn, because tó bá ti mọ̀ pé ìpè tí Ọlọ́run pè mí rè, ẹlòmíì nípa ọ̀rọ̀ ni la fún wòlíì mi, ẹlòmíì nípa àdúrà ni, ẹlòmíì nípa ìgbìyànjú. Olórin míì á fún ní orin ìmísí, ẹlòmíì á fún lórin ìwàásù, ẹlòmíì á fún lórin ìyìn.
Orin ọpẹ́.
Orin ọpẹ́. Ẹlòmíì worship la fún pé máa Lọ máa kọ́.
Lọ máa kọ́.
Ẹlòmíì á ní máa jèrè ọkàn àwọn èèyàn ni o, ṣùgbọ́n wọ́n tá ní kó máa jèrè ọkàn àwọn èèyàn, ó ti yà síbi tí Tí ò yẹ kó yà sí.
Ti yà síbòmíì. Orin òwe ni ṣáá.
Orin òwe ni sáà.
Ọlọ́mọ láàrin èrò.
Ẹ̀hẹ́ dígẹ́ tí báyìí. So ìwọ náà fẹ́ ṣe nǹkan tí ẹlẹgbẹ́ ṣe, àjẹrà àrùn gbàdúrà wa lọ.
Àwọn ayé ṣe.
Because nǹkan kan gbogbo wa máa sọ kí ni gbogbo wa, we are ìpè kan náà gbogbo wa jọ ní. Ìtọ́ wa ní pé pè jù pé lọ, ìpè kò ju pé lọ, àánú ló jura wọn lọ o. Gbogbo wa lájọ ní ìpè, gbogbo àwọn olórin, we are singing the same thing. Wòlíì Ọlọ́run lòun bákan náà, ṣùgbọ́n àánú ló yàtọ̀.
Àánú ló jura wọn lọ.
Bẹ́ẹ̀ ni.
Àánú lágbájá ju Ẹ jẹ́ kí mi wá sáré sọ̀rọ̀ kan nípa bẹ́ẹ̀.
Ó ju tàmẹ̀dù lọ.
Ṣé bí Ọlọ́run ló pe gbogbo yàn?
Bẹ́ẹ̀ni.
Kí ló wá dé tó wá jẹ́ kí àánú kan kó wá ju ìkan lọ?
Ẹ tẹ bá rántí Joseph, ẹ máa rí pé ó ní ẹni tí Ọlọ́run fẹ́ láàárín àwọn ọmọ ìyá ẹ̀.
Ìyá ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ó kẹ́ jẹ́ kí n fi Dáfídì Bí Dáfídì kí n fi àpèjúwe.
Àwọn bíi 11.
Nígbà tí Olúwa sọ fún Samuel pé kó lọ sí ìdílé Jésè, kó lọ yan ọba ń bẹ.
Ọba.
Ẹni ó kọ́kọ́ rí kan tó ga, tó pupa báyìí,
tó fine dáadáa.
Tó fine dáadáa. Olúwa sọ fún pé eléèkọ́, ṣùgbọ́n ẹni tó dáko ẹ̀wọ̀n, ó ti dáko ẹran lọ, ọlọ́ba tóbi lọ́ba o. Ògo ní forúkọ Olúwa lókè ọ̀run o.
Ó tóbi. Kábíyèsí Olúwa ni.
Ẹni tí mo ní pé kó o yàn, ẹni ò tí ì dé. Ó wá jókòó dé. Tó bí Ọlọ́run ṣe máa ń ṣe ọlá ẹ̀, òun nìkan ló yé.
Ló yé. Wọ́n ní ẹ̀yin nìkan ló yé.
Àdúrà tá à ń gbà Àdúrà tá à ń gbà ni pé kí Ọlọ́run má kọjú àìmọ́ṣe sí wa.
Bàbá Wọ́n ṣe sí wa.
Bí olórin yẹn, ó ní ibi tẹ́nìkan gbà kọjá, ẹnìkan gbà bẹ̀, ó sọdá. Ó náà ló fáwọn nǹkan tó ń rí jẹ. Ó dẹ̀ ń fáwọn nǹkan tí wọn ò rí jẹ. Ó ń fáwọn nǹkan lówó kan rọ́mọ bí. Ẹ̀dẹ̀ máa ráwọn nǹkan tó máa lọ lójú, tó máa gbẹ́kùn káàkiri, tí ó sì nǹkan tí ó sì Gàrí tó máa mú.
Tí ò sì sí gàrí tán máa mú.
Bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá ẹ̀. Ṣùgbọ́n àdúrà táwọn máa gbà ní pé kí Ọlọ́run jọ̀ọ́ kó má kọjú, kó má fi wá dára tí ò dáa.
Tí ò dáa.
Because kí ní àánú yẹn náà tún wà láàárín ìdílé, ilé tí èèyàn ti jáde wá, àwọn nǹkan tí àwọn baba ńlá wa ti fọwọ́ fà, àwọn nǹkan tí àwọn ìyáláyà wa tó ti fọwọ́ fà, àwa ọmọ náà dẹ̀ ni àtúwá múra sí Ẹlòmíì, mo ti rí lómi sọ pé òun ò ní lọ sí ìṣòro o, ẹ ṣáà pè mí sí anniversary, kẹ́ pè mí sí ìsọjí nìkan.
àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Sí àdúrà dáadáa.
Àdẹ̀ ní láti ó ní bí Kírísítẹ́nì bá ti wá ìsinmi láàárín ọ̀tá ló wà.
Máa ṣọ́ra.
Máa ṣọ́ra.
Ẹ jẹ́ ń dúró báyìí ní apá abẹ̀yẹn. Tá a bá ní ká mẹ́nu lé yẹn, a ní sọ́tán tí gbogbo àsìkò wa ó fi lọ. Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ẹ ní tèmi ní kí ló máa ń mú àwọn èèyàn lọ tójú bọ ohun tí ò dáa. Ẹ ní àìní ìpè. Ọ̀pọ̀lọpọ̀ tó ní ìpè tí pé wọ́n sì dájú, tó jẹ́ sharp corner ni wọ́n ń wá ń kọ́, wọ́n fẹ́ tètè já gbangba tàbí wọ́n fẹ́ kí gbogbo àgbálá ayé mọ̀ wọ́n. Olórin kan tẹ̀ ń sọ̀rọ̀ kan láìpẹ́ yìí pé gbogbo èèyàn kọ́ ni gbogbo àgbálá ayé máa mọ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé sitting room lọ́lọ́run ti rán wọ̀ sí àwọn ìwọ̀nba, tó sì jẹ́ pé gbogbo wa náà la fẹ́ já gbangba. Tí àwọn èèyàn ń kọ́, àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń kọ́?
Ṣe rí bí Ọlọ́run sọ kí nìkan pé ìpè yàtọ̀ síra wọn. Ọlọ́run sọ gbogbo wòlíì kan ló máa ní church.
Ló ní mò ń sọ.
Gbogbo wa kọ́ la máa ní church.
Because most ẹlòmíì tó bá ti tọ́lọ́run bá ti pè báyìí, ẹlòmíì ò fẹ́ wà lábẹ́ ọ̀ndẹ̀yàn mọ́. Ẹlòmíì ọlọ́kọ̀ fún lórí ọ̀fẹ́ wípé
Mo ṣe backup singer.
Singer, wípé bóyá àti ààrẹ nìyí ó ní wàá ti rá láàánú.
Ní wàá ti jẹ́ ní tó máa jẹ́.
Ṣùgbọ́n irọ́ o.
Irọ́, everybody náà ló fẹ́ lọ dó wájú.
Everybody fẹ́ dọ̀gá ń sìn o. Everybody tó fẹ́ dọ̀gá báyìí.
Ó ga.
Gbogbo wa lọ̀gá olórin ń sìn báyìí.
Àfi sùúrù.
Kò sọmọ iṣẹ́ mọ́.
Kò sọmọṣẹ́ mọ́.
Ẹ̀ tó
Yóò mọ̀ dáa. Ọlọ́run ó mọ̀ sọ wá.
Ọlọ́run á máa ràn wá
Yóò mọ̀ tẹ̀síwájú nínú ayé yín. Ẹ jẹ́ ṣe báyìí, kí lè ti ṣe bára yín nídìí iṣẹ́ photographer?
Àmín Jésù.
Àsìkò mi ń sáré lọ.
Ok, ìgbà tí mo fẹ́ kọ́ṣẹ́, mo ní mo like kọ̀ǹpútà gan-an, kọ̀ǹpútà gbogbo. Ìgbà tí mo dẹ́ pé bí ọ̀rọ̀ music ṣe ń lọ, ẹ̀mọ̀ music gbẹ náà mẹ́lẹ̀ àmúra wọn, photography, mo wá ní kọ̀ǹpútà wo ni mo fẹ́ kọ́ náà. Àbúrò bàbá màá yá mi tó wá mú àsìkò wá ní pé, ah, kí n má kọ̀ náà, pé kí n lọ kọ́ photography, pé àwọn náà ti ń tẹ system, wọ́n ṣe everything. Bó ṣe rán mi lọ nìyẹn. But ìgbà yẹn náà kò yí sí láti kọ́ ọjọ́ febi jẹ, ọjọ́ má febi jẹ, ọjọ́ ebi. Mo ṣáà fi gbogbo agbára, mo fà fi gbogbo agbára kọ́. Òun ló wá jẹ́ nǹkan tó yẹ pé mo wá rí fẹ̀yìntì ń sìn.
Lénìí.
Tábà ti lọ sí program, ọ́fíìsì la máa wà. Ọlọ́run lè ṣe àdẹ̀lọ́mọṣẹ́ méjì mẹ́ta kan.
Iṣẹ́ photography, lọ́dọ̀ tiyín nísìn. Báwo ló ṣe wá tún fi àyè sílẹ̀ fún yín láti lọ kọrin? Nítorí àsìkò ìgbà tẹ́ ẹ máa ṣe photography, weekend náà ni. Àsìkò tẹ́ ẹ máa kọrin náà, weekend náà ni. Kí lẹ ṣe ń ṣe?
Ẹ̀ mo láwọn tí mo máa ń rán lọ ṣiṣẹ́.
Ṣé o bá ti níṣẹ́ báyẹn, màá ti fi wọ́n, ìwọ wá ṣe báyìí, ìwọ wá ṣe báyìí, àwọn náà dẹ̀ máa lọ. Even though gbà mí máa lọ plane gbà mí, bóyá wọ́n fẹ́ ṣe wedding, event yẹn tó wà ní ẹni yẹn tó máa gbé wedding photography and video fún A dẹ̀ máa, àwọn ọmọ tó máa ń dùn yẹn ó ti wà, àwa náà fúnra wa dẹ̀ ni a dẹ̀ máa kọrin lọ.
Photographer fún yín. Ẹ̀rù ò sì ní bà wọ́n pé ọ̀gbẹ́ni tó yẹ pé microphone ló máa dì mú yìí, tí àwọn ọmọ tẹ́ bá lọ ya balabala fún mi.
Balabala fún ọ. No, àwa náà a lè pe àwọn tí ò mọṣẹ́ ṣiṣẹ́ bọ̀kọ́ lọ sáà ràn wá lọ́wọ́ bí kò sẹ́ tó mọ nǹkan tán. Bí mo ṣe sọ, àánú Ọlọ́run ni ẹ̀dá fi ń ga láyé. So
Bí jẹ́ nìyẹn mà.
Bó ṣe jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ nídìí iṣẹ́ photographer yìí, àwọn nǹkan wo ló ti dàbí àdójúkọ tí ẹ ti bá pàdé?
Àdójúkọ yẹn lágbára.
Ẹ ṣáà wò ó, nítorí àsìkò wa ti sáré.
Ìgbà míì ìyá lọ yaṣẹ́ dé, tó bá yaṣẹ́ yẹn dé báyìí, bóyá lọ ti memory card yẹn bọ́nú system, bóyá bí fídíò kan ti bọ́nú system, bóyá iná, bóyá ibi tó ti ń copy iṣẹ́ yẹn lọ́wọ́, iná kú, iná lọ.
Iná lọ.
Tí wọ́n máa ti memory card yẹn padà, ó máa corrupt ni.
Kábíyèsí o.
Wàá máa làágùn nínú AC.
Máa tún yọ bọ̀.
Kò dẹ̀ sí nǹkan tó kọ customer kí customer ti ríṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹnì kó wá tún yàwó ṣe ni?
Ìyẹn Àbúkú àgbà ṣe, ìyẹn yàtọ̀, ìyẹn tún lọ bẹ́ẹ̀.
Àbí kán wá tó kó àgbà ṣe?
Àwọn iṣẹ́ kan wà tó yẹ kó tó bá ṣe nígbà mi, ó máa dangerous fún ẹ. Bí àwọn bẹ́rẹ̀ kan wà tó yẹ pé tó bá dojúkọ, tó bá ní ìgboyà, tó bá máa gbé kámẹ́rà sójú ibi wọ́n ti ṣe bẹ́rẹ̀, kámẹ́rà gan máa ó máa laná ni.
Ó lè laná.
Ó lè laná. But iṣẹ́ wa yìí, ìgbà míì tí kámẹ́rà bá fún ẹ ní wàhálà, wàhálà ò ṣe photography mọ́. Mo ti lọ sí wedding kan rí, fúnra mi mo gbé kámẹ́rà yẹn. Mo ṣe gbé kámẹ́rà yẹn pé ká bẹ̀rẹ̀ báyìí, kámẹ́rà dẹ̀ ó dẹ̀ ń white, ó dẹ̀ ń white.
Dẹ̀ blank.
Mo wá ṣe wá pe àwọn ọ̀gá mi pé, "Ah, kámẹ́rà tá a máa gbé lọ́wọ́ máa tún sí white."
Ó mà ti White.
Wọ́n náà ti débẹ̀ yẹn nìyẹn. Àwọn olójú débẹ̀ yẹn, àbí kọ́ ló máa ṣàánú wa o. So ìdojúkọ yẹn lágbára, ṣùgbọ́n kọ́ ló máa jẹ́ ká rí nǹkan tó máa kọjá àdánwò. So olórí àdúrà tó máa kọjá àdánwò, kọ́ ló máa fi wá àdánwò tó máa kọjá ẹ̀mí, tó máa ju, tó máa gba ẹ̀mí èèyàn, kọ́ ló máa yẹ ká rí.
Àdojúkọ tó máa kọjá àdánwò. Ọlọ́run má jẹ́ á rí i. Èhé, ó ga o, bọ́dà mi Ògolúwa Emmanuel, ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bá yín sọ, ṣùgbọ́n àsìkò mi náà ní í ṣe pé ọ̀la ẹ̀ ilé ń yá, ilé ń yá. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ máa ronú sí orin kan tẹ́ ẹ ṣe máa fi dágbére fún wa lórí ètò lénìí. Ṣùgbọ́n ẹ bá ń sọ gbogbo ibi tí àwọn aráalé tí wọ́n lè ti bá yín pàdé lórí Facebook, lórí Instagram, lórí YouTube.
Lórí Facebook, Ògolúwa Emmanuel.
Instagram náà, Ògolúwa Emmanuel. Lórí YouTube náà, Ògolúwa Emmanuel. Àwọn fídíò wa wà bẹ̀, àwọn live tá a máa ń lọ program wà bẹ̀.
Ọ̀rẹ́ wọn, àlejò mi ti sọ gbogbo bí tẹ̀lé ti bá wọn pàdé fún yín. Tẹ́ ẹ bá sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́yin fẹ́ bá wọn sọ, ẹ̀yin ṣáà ti tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wọn, wọn á rí ń bẹ̀. Bẹ́ẹ̀ yín ṣe ń ro inú sí orin tẹ́ ẹ máa fi dágbére fún wa pátápátá lórí ètò. Ẹ jẹ́ kí èmi náà máa fi lè yẹn kí n máa fi sọ yí pé oníyàn ṣe, ọlọ́kà ṣe, gbogbo yín tẹ́ bá wa ṣètò tẹ̀ ní gbogbo yín là kí pátápátá pé ẹ ṣeun gan ni. Ó sì dá wa lójú pé ẹ̀yin gan ẹ̀ ti rí ẹyọ kan tàbí méjì gbámú. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa ṣe ọlá fún mi, aláṣàkẹ́ tí gangan tí ò kọ́ mọ̀. Ẹ tẹ́ bá fẹ́ tẹ̀lé èmi náà lórí gbogbo ẹ̀rọ ayélujára mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí Instagram, lórí YouTube, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó wá lórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTVYorùbá, Kaftan TV Yorùbá. Ẹ tẹ́, a wà lórí YouTube, a wà lórí Facebook, a wà lórí Instagram. Ẹ lọ subscribe lórí Instagram wa, lórí YouTube channel wa, kẹ́ ẹ lè máa rí gbogbo ẹ bàbá ṣe ń jù sí yín. Tí ẹ bá ní ìpolówó ọjà kan tẹ́ fẹ́ kí n bá yín ṣe, kájé kó ṣe kí ni kó gbogbo yín sọ, ẹ ṣáà ti ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, gbogbo ẹ̀ náà ni màá rí. Kó tó wá di pé a máa sọ pé eré àtayọ̀ náà láti fi pàdé lóòrọ̀ ọ̀la nígbà tèmi ò bá tún pàdé yín. Àlejò mi, wọ́n ní àwọn ní orin kan láti fi kí wa pé láyọ̀ láyọ̀ náà láti pàdé lọ́jọ́ mi. Bóyá kẹ́ gbé orin ńlẹ̀ ká ṣe ní kọ́mọ kówó.
Àìkú àìsà olórúkọ rẹpẹtẹ. Ọba tó bógo rẹ kan ní àwọn ògo.
Kábíyèsí.
Mímọ́ mímọ́ lórúkọ rẹ, Ọlọ́run mi.
Èyí.
Fún àánú rẹ o, mọ́mí, fún ògo rẹ, fún lílọ, fún bíbọ̀. Ọba tó ń pa wá lálẹ́, tó ń jí wa lówùúrọ̀, ìyìn ògo forúkọ rẹ ni.
Ẹ̀yin ògo.
Ọba mi tó gbé ẹni ẹ̀yìn sẹ́ni wájú, á gbé ẹni wájú, á sọ́dẹni ẹ̀yìn ayé.
Kábíyèsí.
Mo darí gbogbo ògo sọ́dọ̀ rẹ, Ọlọ́run tó jókòó lórí obìnrin ayé. Mo darí gbogbo ògo sọ́dọ̀ rẹ. Èmi lẹni Ọlọ́run kẹ́, Ọlọ́run kẹ́ mi, adé ìkẹ́ mi lólúwa o. Èmi lẹni Ọlọ́run kẹ́.
Ẹ ṣeun, àlejò tèmi. Ẹ yá bá mi juwọ́ sí àwọn aráàlú pé ó dàbọ̀, ó dìgbà kan náà ká tó fi rẹ̀ àtayọ̀ pàdé lọ́jọ́. Bye bye.
Bye bye.